Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
She Baby, sing for us. And you know, ever since then that I launched the band, I've been playing here every Friday, Sunday, here when you come to Ambience at the poolside, here I play. So I want to say thank you so much, Alhaji Amzat Lukman. God bless you for giving me the opportunity to even use this place again. God bless you so much. Thank you, everybody. God bless you.
One of the most finest actors in Nigeria. Ladies and gentlemen, go by the name Alhaja Sinodo. Bam! Bam! Ẹ dìde, mommy, can you stand please? Too much money, yeah. Oh yeah, calm down. DJ, hold up. Hold up, DJ, hold up. DJ, hold up. DJ, hold up. Sindodo, can you just say something? I know you are not a shy type. Tó bá di tó bá gbé kámẹ́rà wá sí, ó yá sọ̀rọ̀. Àwọn yóò gbé. 200,000. Ah, Sindodo. Ah, ó pọ̀. Pàṣẹ àwò. 200,000. Ah, 200,000. Ó pọ̀. Ó pọ̀. Ó pọ̀. Ee.
Good evening, everyone. We're all here to support my own friend, you know, She Baby Sheyi. I call her my friend because she's an amazing person, ever supportive, you know. I'll donate something, sha, you know, don't let me disclose it.
Hey, you know, you know. Okay. As you can see, the original from the right source, you know. You don't.
Tell me what you want, every day ló gbá mi lápò. Give it, give it to me, 'cause you know I want it that way. Ohun tí mọ́ mi, ṣàmọ̀ wà mí lọ, fọkàn ẹ̀ wà mí lọ.
Ọmọ mi dé, ọmọ mi dé, kọ́ mi sí bẹ́ẹ̀ni o. Ọmọ mi wọ́n dá, wọ́n kọ́ mi jẹ́, wọ́n ti di ṣàwámà. Ọmọ mi dé, ọmọ mi dé, kọ́ mi sí bẹ́ẹ̀ni o. Ọmọ mi wọ́n dá, wọ́n kọ́ mi jẹ́, wọ́n ti di ṣàwámà.
Yeah, she said this is the building. All about the you know what I ability from ability to quality. Ẹ̀sìn ẹ̀ṣọ́ ní ẹ̀. Àrùn tí mo dá èmi ni mo kọ́ àbí. Láti wá ìyèmí ni mo ti máa ń ṣe bí. Everywhere you go sound make it jìjì. Ìjẹ́ ìgbà tó ṣe é anywhere I see I street credibility. Bàbá rẹ̀ ni tí ó mọ̀ mi kọ́ lọ sọ́dọ̀ wa. Ẹ wá sí fún ọmọge tó wà bí ẹwà. Sí ìfẹ́ tí ó sì kẹ́ lọ bẹ̀rẹ̀ wa. Tó ṣe tí ò fi jí ìlà Yorùbá. Ìjẹ́ bá yé ọjọ́. Everybody ó yẹ bẹ̀rẹ̀ kọ́jọ́. Sí ìfẹ́ mi tó ń bọ̀ lọ́sọ̀.
Ọmọ mi dé, ọmọ mi dé, kọ́ mi sí bẹ́ẹ̀ni o. Ọlọ́run ni wọ́n dá, wọ́n kọ́ mi jẹ́, wọ́n ti di ṣàwámà. Ọmọ mi dé, ọmọ mi dé, kọ́ mi sí bẹ́ẹ̀ni o. Ọlọ́run ni wọ́n dá, wọ́n kọ́ mi jẹ́, wọ́n ti di ṣàwámà.
I told them the whole nation of place. But you also láti 1998. Ẹ̀yin ladies àbí pé àṣìṣe mẹ́. Tẹ́ bá rí mi yẹn máa skip figure eight. Ẹ̀yin ẹni tí tẹ̀ kúrò ẹ ti late. Ẹ ti cheap, I can see it on your face. Tẹ́ bá rí mi lórí street ẹ máa fẹ́. Fresh like this, everybody wants to see. Èmi ní king nínú game yìí. I come from myself for a week. Tẹ́ bá sọ̀rọ̀ nípa owó, owó mi ò rí pàkọ́ lọ tó bá nínú mọ́tò mi wà lọ́tọ̀. Ọlọ́mọ everybody ṣe ti recognize. Bá ti ṣe mo ti celebrity number nine. Gbogbo pain, gbogbo hustle, gbogbo hard work. Hallelujah, mo dúpẹ́ ojú ti lọ mi. Owó kúlù tó fà ká mi jẹ́ lónìí. Ẹ mọ̀ mi láti yẹ sí yẹ sí òkú kíkọ́ mi. Ṣé bá ti yẹ rí ẹ sí bèbí mo ti ọ̀sẹ̀. Tí o kì í ṣe máa ń sí bèbí mo ti wíwèé. Gbogbo ní ìwọ mi bí pé mo jọ fífi lẹ̀. Ní ìsábọ́rú, ní ìbàṣẹ́. Mo ti ṣiṣẹ́ kárakára ní sàmàdé. Èmi ò ráyè ẹjọ́ owó ni mò ń ṣe.
Ọmọ mi dé,
Ìwé ọ̀sọ̀rọ̀, má fi sọ̀rọ̀, má fi sọ̀rọ̀, no dey tell me baby ṣe ọ̀pọ̀lọ̀. Shake it, baby don't break it. You your mama, now you want to make it. Shake it, baby don't break it. You your mama, now you want to make it.
Jẹ́kú, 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 jẹ́kú.
Sórí ẹ̀ ló máa jẹ́ kí n sáré sọ wípé a ní ṣàlàlà lílọ lálálá lílọ ṣàlàlà lílọ. Ṣàlàlà lílọ lálálá lílọ ṣàlàlà lílọ.
Ló ṣe lọ́ọ̀ṣì. Ìgẹ́sà ògbó. Wàá fi yá, wàá fi ra. Lọ́lọ́lọ́dúnmáre bàbá. Ẹ bá ń tọ́jú ọ̀dà mi nìkan. Ìjọ ṣe. Ó ṣe mo dúpẹ́. Àsìkò oníkan wọn. Ladies and gentlemen, we recognize presence. Ọlọ́lọ́mọ mẹ́rọ̀dọ̀. Iṣẹ́ máa ní iṣẹ́ lọ́lọ́lọ́dúnmáre bàbá. Wàá fi yá, wàá dẹ̀ fi rà. Ọlá Ọlọ́run ọba, Elédùmarè o. Lálálílálílò. Lálálílò. Ẹgbẹ́ mi ṣèyí àríyọ̀. Ṣíṣe ṣe láti ọdún oníkan. Ṣálálálílálálálá. Ṣálálálílò. Ṣálálálílálálálá. Òkè ṣáyé iná ọdẹ o. Àbáyé iná kọ. Ṣáyé iná ọdẹ o. Àbáyé iná kọ. Torí pé ká tó dáyé, àyà ìṣayé lọ. Nígbà tá a dáyé, àtúbọ̀ wọ́n ṣe. Tá a bá tún kúrò láyé, àlàyé máa ṣayé lọ. Àbáyé iná kọ. Ṣáyé iná ọdẹ o. Àbáyé iná kọ. Ṣáyé iná ọdẹ o. Àbáyé iná kọ. Ó dáná. Ṣí bèbí tí mo tán wípé àní ilé alájà mẹ́ta, alájà mẹ́rin, èmi bọ́mọdé ṣeré. Ilé alájà mẹ́ta, alájà mẹ́rin, ṣébi bọ́mọdé ṣeré. Ọlọ́lá mo bá rògbé àsùngbàgbé oníkọ̀ ẹ̀. Iṣẹ́ má ní ìṣẹ̀lẹ̀ lọ́tà Elédùmarè ọba. Ẹ bá mi tọ́jú gómìnà Pasuma fans club. Àwọn ti UK ló ṣe. Ọlọ́lá mo bá rògbé àsùngbàgbé oníkọ̀ ẹ̀. Títí owó padà lánàá. A ní ní tèmi ní tèmi, yóò jẹ́ bá wọn sí ibi ọ̀tẹ̀. Ọlọ́run mi yóò jẹ́ bá wọn péjọ àbòsí. Ọwọ́ mi máa lò. Ó wá pa sí mi létí ó ní kí n sáré sọ wípé yé ọ̀gá wa. Ọ̀gá wa ọ̀gá wa. Ọ̀gá wa, ọ̀gá tíá, èèyàn wa, ọ̀gá wa, ọ̀gá wa o, òṣèlú dúpẹ́, àwọn tí UK ló ṣe, oníbàjẹ́ lọ́la.
Ọlọ́lá mo bá ròde, àtúgbàgbé oníkọ̀wé lọ́lá Elédùmarè yọ ọmọ. Wọ́n bá ń ṣẹ̀bẹ̀rẹ̀ sí ní gbádùn láyé rẹ̀. Ó ṣẹ̀bẹ̀rẹ̀ sí ní gbádùn láyé rẹ̀. Tó máa bọ́ kó má lọ wà bọ́rìn, jẹ́ kí n rán yín létí wípé àníyè láíláíláíláíláí. Láíláíláí ò lè dọ́gba. Agajura wa lọ, àkúrújura wa lọ, nínú wa lẹ́ka jura wa lọ, alábẹ̀ jura wa lọ, àkúwọ̀rọ̀ bẹ̀, adẹ́túwà lẹ́nu síbẹ̀. Mo dúpẹ́ àṣegbàgbé oníkọ̀wé. Ilẹ̀ bá ní ṣe lọ́lẹ́ Elédùmarè bàbá. Amọ̀yàn àtúwọ́n gbajúmọ̀, àìlólówó lọ́lọ́rọ̀. Ọ̀dà ìdùgbẹ̀ súnmọ́ mi nítòsí o, ṣeun. Ọlọ́lá ló bá ròde. Ikú wá pa ẹ́ márùn-ún má ṣe.
Ó ṣe mi táyọ̀, ó ṣe mi táyọ̀, ọmọ sí ló lè lo, ọmọ tó mọ̀ bá aṣọ, sí ló mọ̀ bí ẹ, sí ló mọ̀ bí ẹ, ṣọ́nà báyìí. Nítorí ìṣèyí là ṣe wá mí. Ṣèyí mi ṣí bẹ́bí rẹ̀ ni. Ó ṣe ṣèyí sí bẹ́ẹ̀ni ó ṣèyí sí bẹ́ẹ̀ni ó ṣe lọ. Ó ṣe president. Gbogbo Pasuma Fans Club nílùú Manchester. Àwa ti máa ń ṣe àmọ́ra wa. Gbogbo náà. Nílùú Manchester yẹn, mo kí ojú rẹ̀. Ọ̀gá ń bẹ nílùú lọ́dọ̀ ọlọ́mọ. Jùjù lé mi jùjù wá. Ṣùgbọ́n tí wọ́n ti rán wọn sí mi, bá ti rán wọn tọ̀gá, ọ̀dọ̀ ni kí n kì wọ́n. Ìborí bá wọn ṣeré, àrí àjíbá lábàá Ṣètọ́jú àbúrò fọ́nì fọ́nì máa sí o. Bámi ṣètọ́jú ẹ̀. Ìyẹn Dayọ̀ Kàṣẹ́wó, ìyẹn ní máa ṣẹ̀ṣà Dayọ̀. Ọ̀pọ̀ yẹmi nínú máa ṣẹ̀ṣà ọ̀nà. Bàbá ní promoter mi ní máa ṣẹ̀ṣà. Ìyẹn máa ń bọ̀dọ̀ rẹ̀. Ó pọ̀ nílé, àjọmọ̀ṣe lọ́sì ní sọ́mọ̀. Ọkọ̀ ṣe sí, ẹsẹ̀lẹsẹ̀ àjọmọ̀ṣe ní. Ìyẹn lọ́jọ́ ṣe sí òun bọ̀dà. Ó ṣe máa ń bọ̀dọ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ kan wáyé ọ̀rọ̀. Ẹni tó máa ṣàánú lòrò, kébà ẹ̀fún ọ̀láyè lòrò. Ẹ̀jẹ̀ kan wáyé ọ̀rọ̀. Èèyàn ti dé, ọlọ́lá ṣàánú ọ̀pẹ̀ ọ̀rẹ́. Ẹ̀jẹ̀ kan wáyé ọ̀rọ̀. Ọkọ̀ sí tíá, oṣù kìkì, oṣù kìkì ẹ̀fà, ọlọ́lá gbàdúrà rẹ̀. Oṣù ọlọ́lá bàbá, èyí sì fi ṣáájú ọ̀pẹ̀ ọ̀rẹ́. Ẹni tó lọ́wọ́, ọlọ́lá lọ́wọ́. Oṣù ọ̀lẹ́mí náà kò ṣe kò ṣe. Ẹni tó lọ́lá, ọlọ́lá kò lọ́lá. Ọ̀gbọ́n bá ọ̀pọ̀ olóṣèlú Nàìjíríà. Wọ́n tún pọ̀ láyà àtàwọn ọlọ́run ẹjọ́ ìsọ̀rọ̀ lẹ́yìn. Lẹ́kẹ̀dẹ̀ rí ṣọ́ọ̀ṣì sì tó bá dọ̀lọ́ lẹ́kìn. Ẹjọ́ lọ bá bá dára pọ̀tà ní gbòòrò. Àwọn àlọ́ fojú, ẹ̀dá lè sá fojú. Kò ṣubú rí débi tó bá dọ̀ọ̀bà. Kò ṣubú rí láti bọ̀ etí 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 látòrí ipò ó wá bọ́ sáyà báyìí. Ọmọ ti yàtọ̀ gan ló ṣe máa jẹ́ nìyẹn. Kò ṣubú rí débi tó bá bàyà. Ọ̀rọ̀ lọ́lá dà lọ́lá ọba àlàó síndódódà ṣòwò ní ẹ̀sùn mọ́ mi síndódó ó ga náà síndódó so mo lè má so síndódó mo lè máa kọrin kó má wà ìyá tó fi mí jẹ́ lọ́dọ̀ tún fẹ́ máa ṣe mí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.